Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn alágbára olóṣèlú láti ilẹ̀ Haúsá wọ́n mà ti ń sáré kiri lórí ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tí wọ́n ní ìjà ń lọ láàrin wọn àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn Sẹ́nitọ̀ Kashim Shettima, tó sì jẹ́ pé kò dín ní àwọn olóṣèlú bíi mẹ́ta ńlá tàbí ká sọ pé olóṣèlú bíi mẹ́rin láti ilẹ̀ Haúsá tó ti ń jà gidigidi láti gba ipò lọ́wọ́ Shettima báyìí. Ẹ rántí wípé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní awuyewuye ló ti ń gba gbogbo ìgboro wípé àárín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀ Sẹ́nitọ̀ Kashim Shettima tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno, ìní wọn ní àárín àwọn méjèèjì ó mà ti dàrú. Kódà tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń parí ètò láti yan igbákejì tuntun lásìkò ètò ìdìbò ọdún 2027, ṣùgbọ́n tó jẹ́ pé awuyewuye ṣe lélẹ́yìí, Ààrẹ Bọ́lá Tinubu tàbí iléeṣẹ́ ààrẹ ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀, tó sì jẹ́ pé èyí gan-an ìní ò jẹ́ káwọn èèyàn kó mọ ibi tí Tinubu tó ń lọ lórí ọ̀rọ̀ igbákejì ẹ̀ pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń súnmọ́lé tí kò pé ọdún 2 mọ́. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn olóṣèlú ilẹ̀ Haúsá wọ́n ti ń gbáradì o láti rọ́pò Shettima, ìyẹn bí Tinubu tó bá pinnu láti yọ ọ́ kúrò ní ipò igbákejì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹni tó wu Tinubu gan láti lò fún ipò igbákejì ẹ̀ ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party (NNPP), Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, nítorí pé ọkùnrin náà ó ní èrò lẹ́yìn púpọ̀ ní Kano tí ìbò ti pọ̀ sí jù nílẹ̀ Haúsá àti ní gbogbo ilẹ̀ Haúsá. Ẹni gan la gbọ́ pé ó wu Tinubu jù, tá a sì gbọ́ pé ìpàdé òun lọ lábẹ́lẹ̀ pẹ̀lú Kwankwaso lórí bí yóò ṣe ṣe igbákejì Tinubu. Yàtọ̀ sí Kwankwaso, ẹni tí a tún gbọ́ wípé òun fún rẹ̀ òun náà ti ń gbáradì pé bóyá Tinubu lè mú òun fún ipò igbákejì ìní abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Yakubu Dogara, tóun tiẹ̀ tó jẹ́ Kìrìsìtẹ́nì tí kìí ṣe mùsùlùmí ẹgbẹ́ Tinubu bíi Shettima. Yàtọ̀ sí eléyìí, ẹlòmíì tí wọ́n tún ń wí ìpè ipò náà múra fún ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, Sẹ́nitọ̀ Abdulaziz Yari, tó wà nípò sẹ́nitọ̀ ní Àbújá báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí pó súnmọ́ Tinubu lásìkò yìí, ipò náà owó náà òun náà sì ń gbáradì. Bákan náà ní igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin làbújá, Deputy Senate President, inú Sẹ́nitọ̀ Barau Jibrin, wọ́n ní ipò náà owó náà. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá lásìkò yìí, Honourable Tajudeen Abbas, ipò náà owó náà láti lọ rọ́pò Shettima.